Elédùmarè ọba gógó, ọba àjíkí, ọba àjíkí, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò, abọ́gbọ̀gbà tí fi ọmọ ẹ̀ nọ́ọ̀fìn ìbà. Elédùmarè Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lànà, ìwọ lè ní, ìwọ sì tún lọ́jọ́ ọ̀la, ìbà rẹ. Àwa ṣèbà o Elédùmarè, kó jẹ́ kí bá wa wá sí ìmúṣẹ. A ṣèbà àwọn àgbààgbà tí ń bẹ lótùfẹ̀, a ṣèbà alẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ alápò òkà tó dá lápò orí pé kò lójú bá alẹ̀ ilé alánú. A ṣèbà lọ́wọ́ èso ọ̀dàrà láàlú ògiri òkò, òbẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ̀lẹ́kún òbá dásọ̀rọ̀ tí ò tó dáṣẹ́ ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí sẹ́jẹ̀ onímísùnmí láàárọ̀ yìí ń sọ fún ẹbọra tíjẹ́ látọ̀ pa ìbà rẹ o. Ìbà àwọn yèyé, àwọn arúgbó aṣọ mọ́balẹ̀, ìbà yín kí bá wá sí ìmúṣẹ. Lónìí a máa sọ̀rọ̀ nípa ètò ààbò. A sọ̀rọ̀ nípa ètò ààbò. Bí ọjọ́ mélòó kan sẹ́yìn, awuyewuye gba ìlú kan lórí ọ̀rọ̀ Ìgbómìnà, lélẹ́yìí tó fa kí àwọn èèyàn bínú gan tọ̀tún tòsì títí tó fi dé orí àwọn ọmọ Yorùbá tí ò sí lórí ilẹ̀ yìí tán wà lẹ́yìn odi láàrí ìfaraya. Wọ́n fìtìnà ti ìjọba Kwara. Ibi tí kùdẹ̀kùdẹ̀ ti wá ní Kwara gbogbo ẹ̀ la rí. Ọ̀rọ̀ lè débi wípé bàbá wa Kọ́lá Olóòtú, àwọn gan náà fara gbá ń bẹ̀ nígbà tó yẹ pé ó dé stage kan, wọ́n ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ olóyè Sunday Igboho. Ẹ mọ̀ Yorùbá ní tá a bá gbọ́ ọmọ ìyá ẹni létí, ọmọ ọba kan ò ní bẹ̀rù èèyàn. Kò sẹ́ni tí mo fẹ́ ta òsì tán nílẹ̀ Yorùbá torí ẹ̀mí sùn ní Kwara lẹ́nu ọjọ́ mélòó kan tí wọ́n fèsì Kwara yẹn. Àwọn èèyàn sọ̀rọ̀ débi pé kódà wọ́n dírágì Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ báyìí tagbádá tagbádá, táàrẹ̀ gan mọ̀ pé wọ́n ti ń wọ́ àwọn alágbádá lọ. Toró níbi táàrẹ̀ gan ti sọ̀rọ̀ pé ha ẹnìkan fi bú àwọn pé ṣe làwọn àwọn agbádá kiri. Ó ní agbára. Gbogbo ẹni tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ náà bá tabá, ká má fi ṣèbínú, kí wọ́n fi sosùn kan ìkínra. Bílẹ̀ Yorùbá ti rínu tó bá dá àwọn àkókò kan, kó wọ́n bá wàá dà bẹ́ẹ̀ ló já máa pera wa sákèésí lónìí tí mo tó fẹ́ sọ yìí. Ṣé ẹ mọ̀ pé Yorùbá mọ̀ pàṣàmọ̀ kan, wọ́n ní àgbàlagbà tí ò bá kẹ́ ọ sọ̀rọ̀ yóò kẹta sáré. Ó ní Yorùbá máa sọ. Ó ti ń dojú ẹ̀ báyìí nílẹ̀ Yorùbá, ó ti ń dojú ẹ̀ báyìí. Mo ti fẹ́ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ sọ. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ààrẹ náà níbi tó ṣẹlẹ̀, fídíò ọ̀rọ̀ tí ààrẹ ti sọ̀rọ̀ lórí reaction títí ti Kwara, bálàfin ṣe pè wọ́n, tí wọ́n bá gómìnà sọ̀rọ̀, tí wọ́n fẹ́ kí ààrẹ ó wá láti wá gbèjà àwọn ará Kwara. Mo fẹ́ kẹ́ gbọ́ fọ́nrán náà ó wọlé nísìn.
Ọ̀rọ̀ ti ní bàbá sọ́lá yìí, kábíyèsí Aláàfin ti pè mí pé ààrẹ kí la máa ṣe sórí ọ̀rọ̀ àwọn Yorùbá tó pa Kwara yìí. Mo ti try gbogbo effort mi o láti kọ́ mi o. Ìwọ́n wọn àná o gba nọ́mbà gómìnà kò fún kábíyèsí Aláàfin. Kábíyèsí Aláàfin náà máa pe gómìnà, wọ́n dẹ̀ ti pe gómìnà. Ọlọ́run appreciate ẹ̀ tòun pé kò tàwọn ní ààrẹ fáwọn àwọn army ní second mechanized division nìbàdàn wọ́n àti operation yìí. Kí lẹ ti fẹ́? Why should you just go to social media to discredit people? Orí kan náà kan ti gbàgbé sí ìlú kan tó máa ń kó olúwo náà.
Ó sọ nínú tó sọ̀rọ̀ ẹ̀ aṣàkóso délé o. Èmi ò lé bí táyé àwọn tó fi bí táyé tẹ́lẹ̀ mélòó ni òbí wọn lẹ́nu wọn. Mi ò sọba o, ọba jagunjagun lèmi o, mi ò sọba ìlú o. Ìkọ́ náà wọn bá kọ́ pè mí ní Kwara, àwọn náà ti lọ bá president o. Ọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́ yìí, kọ́ mú àwọn ọba ló pè mí pé àwọn ọlọ́ba lọ́ba Kwara ti lọ bá president. Pé àwọn dábàá ẹnìkan tó lè gbà wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Bí wọn náà kúrú àwọn lè bá gómìnà sọ, gómìnà náà lọ bá president. Tàlẹ́ fẹ́ tàlẹ́ lórí, tàlẹ́ fẹ́ sọ̀rọ̀ lé. Àwọn ọ́fíìsì kẹrin tó jókòó lẹ̀ ní o. Àwọn kan wà tí ò wá ní ìjẹ́ pé jagunjagun ni wọ́n o.
Confirm ni.
Ambọ̀sibọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ alágbára òṣèlú wọ́n wò wá bí ọ̀tá torí ìkọ́ta ní lọ́wọ́. Ẹnìkan wá pè ní àfà Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ní ìtẹ̀mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n ń jà wá lóko ní Kwara. Kò wá lọ sógun, ó kàn ló kàn wá gbádá kiri. Èmi Kwara tẹ wà yẹn náà lábẹ́ ní kẹ́ gbọ́ lóko ẹrú tẹ́ ẹ̀ pàtàkì àgbáyé lóko ẹrú. Àbí Kwara tó fi sọ̀rọ̀ yẹn gan Fúlàní kọ́ ló ń kọ̀ǹtró yìí ni. Bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ gbàlagbà wá láyè ká yọ ikú òun lóko ẹrú wákàtí láwọn èyí. Nuisance. Ọmọ àlè. Èmi àti ṣíọ́mà ni bàbá Ìfẹ́lódùn nígbà tí ní bẹ̀rẹ̀. Tọ̀sán tòru lèmi àti ṣíàmà yẹn sọ̀rọ̀. Mo lè sọ fún ṣíàmà yẹn, mo ní ṣé ká wá ká wá ṣe ẹ́sì pípẹ́ yẹn ká lọ opportunity yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́rọ̀ kẹ́ gbọ́ báyìí. Honorable Fẹ́mi is still the chairman of the local government. Mo ní get approval from the government, let us come in. Báwa ní ìkan tó mọ àní ìbílẹ̀ ìwọ́n lọ.
Confirm ni. Gbogbo ọ̀fẹ́ o.
Ṣùgbọ́n ní ilẹ̀ wa ló wà. More than eight times mo bá ṣe àwọn yẹn sọ̀rọ̀, ó ní ààrẹ má ìtì wá o. Ó ní kọ́ òun bá gómìnà sọ̀rọ̀ mọ́ fún òun láàbùkù. And the chairman of the local government told me, ó ní gómìnà ti jà pé kọ́ approve air raid from the chief of army staff, chief of army staff will approve ẹ̀. Ọ̀rọ̀ ti ní bàbá sọ́lá yìí. Kábíyèsí Aláàfin ti pè mí pé ààrẹ kí la máa ṣe sórí ọ̀rọ̀ àwọn Yorùbá tó pa Kwara yìí. Mo ní mo ti try gbogbo effort mi o láti kọ́ mi o. Ìwọ́n wọn àná o. Mo ti gba nọ́mbà gómìnà, mo fún kábíyèsí Aláàfin. Kábíyèsí Aláàfin náà máa pe gómìnà, wọ́n lè ti pe gómìnà. Gómìnà náà wọ́n appreciate ẹ̀ tòun pé kọ̀tà wọ́n ní ààrẹ fáwọn àwọn army ní second mechanized division nìbàdàn wọ́n aṣọ operation yìí. Kí lẹ ti fẹ́? Why should you just go to social media to discredit people? Oníkan náà kan ti gbàgbé sí ìlú kan tó máa ń kó olúwo náà tó sọ nínú tó sọ̀rọ̀ ẹ̀ aṣàkóso délé o. Èmi ò lé bí táyé àwọn tó fi bí táyé tẹ́lẹ̀ mélòó ni òbí wọn lẹ́nu wọn. Mi ò sọba o. Ọba jagunjagun lèmi o. Mi ò sọba ìlú o. Ìkọ́ náà wọn bá kọ́ pè mí ní Kwara, àwọn náà ti lọ bá president o. Ọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́ yìí, kọ́ mú àwọn ọba ló pè mí pé àwọn ọlọ́ba lọ́ba Kwara ti lọ bá president. Pé àwọn dábàá ẹnìkan tó lè gbà wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò.
Gbogbo ọ̀fẹ́ o.
Pé ṣùgbọ́n president ò bí fún ọ láàbùrúbà, àwọn lè bá gómìnà sọ, gómìnà náà lọ bá president. Tàlẹ́ fẹ́ tàlẹ́ lórí, tàlẹ́ fẹ́ sọ̀rọ̀ lé.
Ọkọ̀ wà tí ò wá ní ìjẹ́ pé jagunjagun ni wọ́n o.
Confirm ni.
Fọ́nrán òun lẹ ti gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ààrẹ yẹn. Bó ti jẹ́ pé àwa òjò ó délẹ̀ púpọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀ gan, àmọ́ mọ̀jẹ́ ó pọ̀ jù ni. Rẹ̀kẹ́ lè mọ̀ pé kò sẹ́ni tí ọ̀rọ̀ náà kàn lásìkò yẹn nígbà tí wàhálà pọ̀. Ṣùgbọ́n Yorùbá, kíní kan wà tí máa ń jọ mí lójú nípa wa ni pé àwọn èèyàn wa máa tètè sùn lé ọ̀rọ̀, wọ́n máa ń sàsùnpìyè. Ní tí Yorùbá ń pè ní àsùnpìyè ni pé kéèyàn ó sùn kí iye rẹ̀ ó sì rà á mọ́ lára, kó má rántí ìfẹ́ǹtì tí ń bá bọ̀ mọ́. Òun náà ń pè ní àsùnpìyè, àsùnpa iyè mara ẹni nínú. Because àwa tá a fárújà yẹn, a dẹ̀ sọ̀rọ̀ àsọlẹ̀ kan wípé ṣé ẹ mọ̀ pé tẹ̀ ń wò yìí kò lọ, àwọn aráabí wọn ò lọ múra wa nítorí àwọn ní àjẹ́ndà. Mo sọ dáadáa, mo ní Fúlàní àjẹ́ndà ni, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ ń wá àwọn amúlégbè wa tí ń yọ wá lẹ́nu lẹ́kọ̀ọ́ yìí, tí ń yọ wá lẹ́nu lẹ́ Yorùbá tá à ń bá fà lọ́wọ́ yìí, àwọn ni wọ́n lọ ń rìpọ́ọ̀tù káàkiri gbogbo ẹ́mbásì nítorí àtijẹ́ tí wọ́n ní. Kì í ṣètòrí kí ìlú lè dá o, nítorí kán lè rí nǹkan mú sẹ́nu, kán lè rókèlè mú ẹnu. Ọ̀nà fi lọ́ọ́ rìpọ́ọ̀tù támẹ́ríkà fi take care of pé àwọn pa kírísítẹ́nì. Kì í sọ̀rọ̀ kírísítẹ́nì rèé o. Àwọn tí wọ́n pa ní láti baba ńlá wá sí òkè ọdẹ, mùsùlùmí lọ́pọ̀ jù. Àwọn tó sì ní àjẹ́ndà mọ àjẹ́ndà tán ní. Torí ẹ̀ ní sọ̀tà Sókótó ṣe ń pariwo, wọ́n mọ̀ pé wọ́n fẹ́ fọ́ìlì àjẹ́ndà yìí máa wọn lọ́wọ́ ni. Tí Amẹ́ríkà bá fi lè take care of pẹ̀lú wọn pé kírísítẹ́nì náà ń bá jà, wọ́n ò fọ́ìlì ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọn lájẹ́ndà. Ẹ mọ iye mọ́sálásí tó ti sún Katsina ni, ẹ mọ èèyàn tó panu ní Katsina nínú mọ́sálásí ni, ẹ mọ iye mọ́sálásí tó sun ní Maiduguri ni. Àbí kì í sórí kì í ṣe Nàìjíríà gbogbo àjọ wà tán ká àwọn èèyàn mọ́ mọ́sálásí, tán pa àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé torí religion ni, wọn ò ní wá sí baba ńlá àtòkè ọdẹ tó yẹ pé ibẹ̀ yẹn gbogbo àdúgbò yẹn mùsùlùmí ló pọ̀ jù ńbẹ̀. Òun ni tí mo jáde fún gbà yẹn pé àwọn èèyàn ńgbà míì wọ́n máa dọ́gbọ́n, wọ́n máa gbé wrong information, ẹ máa fi favour ẹ̀sìn. Ẹ̀sìn yìí ló kó orí ibú bá orílẹ̀-èdè yìí. Ẹ̀sìn nǹkan tí ò nítumọ̀, tí ò fi búrẹ́dì sórí tébù wa látijọ́ tá a ti bẹ̀rẹ̀ ẹ̀sìn, tó yẹ pé ìpọ́njú náà làwọn èèyàn ń bá lọ ṣọ́ọ̀ṣì, ìpọ́njú wọn ń bá lọ mọ́ṣáláṣí, ọ̀rọ̀ wọn làwọn máa gbé, làwọn jẹ́ kó jẹ́ priority. Èdè tó jẹ́ ìṣòro wa gángan àníran. Fúlàní ní agenda tiwọn o, tí wọ́n nurse agenda yẹn, wọ́n dẹ̀ ń bá a lọ. Ó wá kù sọ́wọ́ ẹni tí ròrí rẹ bá pé, torí rẹ bá pé, tó fẹ́ mọ bí ó ṣe tákù wọn. Wọn lájẹ̀ndà. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Nǹkan kan wá ṣẹlẹ̀ tí ń bọ̀ wọn, àwọn Yorùbá máa pàwé kan, wọn ní ń bọ̀ ń bọ̀, àwọn làá máa dẹ́ẹ̀dẹ́. Tẹ́ bá wo ojú screen yìí, ẹ rí i pé mo gbé bíi lẹ́tà kan síbẹ̀. Lẹ́tà nìyẹn tí àwọn ará Ondo, tí security officer tí bí CSO náà ń pè ní, tí wọ́n kọ káàkiri agbègbè kan lérí àìkálẹ̀, lérí àkókò bá kókó ní àbílàjẹ àdónò lẹ́ńdó, tán fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé káwọn are very careful, pé àwọn ISWAP wọ́n ti kọ lẹ́tà sí gbogbo àwọn agbègbè yẹn lóńdó pé wọ́n ń bọ̀ wá jà. Ṣe mọ̀ pé nígbà tí wọ́n fi wá sí Òrékè, tó fi wá sí Ìdọ̀fìn, bó ṣe kọnu Ìdọ̀fìn yẹn, wọ́n bá fà báyìí nìsín. Ìdọ̀fìn yẹn close mọ́ ìlú Tápà, táwọn bàbá kan náà wọ́n lọ́gbọ́n alẹ́ Tápà, tí bàbá yẹn ń dúpẹ́ pé àwọn jagunjagun Ọ̀yọ́ ló wá save àwọn nílẹ̀ Tápà. Ọ̀rọ̀ tó rí sẹ́ǹtì ní tí ò tí pẹ́, pé ọ̀rọ̀ tí mo sọ yẹn tí pọ̀sẹ̀ kan o. Níjọ́ tí mo dẹ̀ ká ń bẹ̀ kò pọ́sẹ̀ méjì lénìí tí mo ṣe fídíò tí mo ń sọ̀rọ̀ wípé wọ́n kọ lẹ́tà sáwọn àdúgbò márùn kan, mo ka àdúgbò márùn yẹn jáde. Àdúgbò márùn yẹn, wọ́n dẹ̀ make sure pé wọ́n wọ bẹ̀, wọ́n ba bẹ̀ jẹ́. Ara wọn ìlú tó bá ilẹ̀ Tápà yẹn lọ àti ìlú kan tó ń pè ní Ìdọ̀fìn, wọ́n ń bá wọn pò báyìí, ojoojúmọ́ wọ́n ń pààyàn bẹ̀ yẹn.
Agbára Nàìjíríà mi ò ká wọn. Bẹ́ẹ̀ sì pé bàbá Bọ́lá Ahmed Tinubu dọ̀la kò ní fọ̀hún, kò ní sọ kankan, toró nídìí orí tó gbà lọ́wọ́ Fúlàní. Bàbá 2027 bàbá ń wá o, kò sí nǹkan tó kàn án pẹ̀lú ẹ̀mí èèyàn. Àṣírí bẹ̀ tí mi sọ fún yín nìyẹn. Bẹ́ẹ̀ pẹ́gbẹ́ tó kù kò ní dá yín lóhùn. Bẹ́ẹ̀ pé gbogbo àwọn kàǹkùsàǹkó lẹ̀ Yorùbá kò sẹ́ni tí ò dá yín lóhùn. Torí ẹ̀ mo ṣe wá ń sọ pé tí Tòǹdó yìí ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Ṣùgbọ́n kíní kan ṣáájú kó tó kan Tòǹdó, ó tún ní information kan tó wà lórí tébù mi tí mi ti tírìtì, tó jẹ́ pé ọ̀sẹ̀ tó tá a lò tán yìí, ọ̀sẹ̀ tá a lò tó fẹ́ tán yìí, bí àjọ Sunday or Saturday, níjọ́ Sunday ní information yẹn tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbọ́ voice note yẹn tẹ́nìyẹn send sí mi lórí ọ̀rọ̀ ìlú Ìrágbìjí. Ẹgbẹ́ mọ̀ sọ fún yín pé tá a bá kó Kwara, Ọ̀ṣun ló kù. Tí bàbá kan ti ń sẹnu wátawàta lórí kínígbà yẹn tí ń sọ pé káyọ̀ lé wá sọ́sùn, àwọn ọlọ́sùn, àwọn ìkó lé àwọn Kwara máa fi lé wọn lẹ́ni tí wọ́n travel. Tí mo jagun mọ́ bàbá yẹn bíbá pé bàbá, nǹkan tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ má mọ̀ sọ. Ìrìn mélòó lẹ́rìn ó ní gbogbo àwọn ilẹ̀ Kwara làwọn mọ̀, a máa tilẹ̀kùn lé wọn ni. Wọ́n yìí tilẹ̀kùn lọ́sùn, gbogbo ìyẹn yín lọ́sùn oníṣẹ́ tán ṣe, àwọn náà jókòó sínú ilé ni. Ẹ gbọ́ voice note yẹn.
Mo fi ń kí àwọn wọn. Ẹ jọ̀ọ́, information tá a gbọ́, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́ ẹ bá.
Bó ṣe lọ nìyẹn.
Wọ́n ní wọ́n ti ru àwọn Fúlàní kan kalẹ̀ bíbá ní Ẹgbẹ́dá, ní ìlú bàbá Gbóyèga, bàbá wa ex-governor Gbóyèga Oyètọ́lá, bàbá tó bí wọn nílùú Ẹgbẹ́dá ibẹ̀.
Ex-governor tí wọ́n ń sọ yìí, gọ́vnà Oyètọ́lá ni o, ti ìpínlẹ̀ Ọ̀ṣun tàná, gọ́vnà tàná Kádélékè tó gbàjọba lọ́wọ́ wọn. Ìlú tí wọ́n ń pè ní Ẹgbẹ́dá yìí kì í ṣèlú ní oríko ní oko Ìrágbìjí ni. Information yìí òkun tó dáadáa, ó wà lára kan tó jẹ́ kí n dìlé ẹ̀ tí òjò jáde. Oríko kan ní ìlú Ìrágbìjí náà ń pè ní Ẹgbẹ́dá. Oríko yìí wà in between Ìbòkun àti Òṣogbo. Àárín Òṣogbo sí Ìbòkun ló wà, bọ̀ orí ilẹ̀ Ìrágbìjí ló wà.
Náà lọ já àwọn Fúlàní yìí sí. Ẹjọ́, ẹ bá ní pé tónílé tẹ àlejò, ẹ bá ní para àlẹ, ẹ bá ní para oko, kán bá ní ṣèwádìí ń bẹ ẹjọ́ o. Wọ́n ń já àwọn people yìí kalẹ̀ ní o. Agenda wọn, time tí wọ́n ti ń plan fún ó ti pẹ́, but àkókò tán fẹ́ ṣiṣẹ́ yìí ó ti súnmọ́lé. Ẹjọ́, Ẹgbẹ́dá ni wọ́n wà o, nílùú bàbá wa, bàbá tó bí bàbá wa Gbóyèga Oyètọ́lá, nílùú wọn ní Ẹgbẹ́dá, ibẹ̀ ni wọ́n já àwọn people yìí sí o.
Ní Ìrágbìjí.
Wọ́n lé ní 1 million. So ẹ dákun o, ẹ bá ní sọ fún gbogbo àwọn àgbààgbà tó yẹ, ẹ bá sọ fún bàbá wa CSI, ẹ bàbá Professor Banji Akíntóyè, ẹ bá ní sọ fún wọn, ẹ bá ní sọ fún àwọn àgbààgbà, ẹ bá ní sọ fún president wa, bàbá Gani Alágbàlá, Abdulgani Alágbàlá. Ẹ dákun, àṣìṣe ò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Ojúlọ alákànfin sọ́rí, ẹ dákun o, ẹja wà ní ìmúra kalẹ̀ o. Ọlọ́run á gbè wá o, àwọn alálẹ̀ ògbé àkó ní bọ̀dàlẹ̀ o. Ẹ̀mí wo ní tójú ogun yìí bọ́ o. Bọ́ bá dogun náà, kásá jàjàbọ́, ká kú ní inú rọ̀fọ̀rọ̀fọ̀, ká bọ́ sí orílẹ̀-èdè olómìnira Oòduà Nation. Ọlọ́run á gbà fún wa o.
Àmì àṣẹ. Àmì àṣẹ.
Ẹ máa ṣiṣẹ́ lórí ẹ̀ o.
Àmì àṣẹ. Tó information yẹn lẹ gbọ́ yẹn pé wàhálà ti wà ní Ẹgbẹ́dá látijọ́ Sunday ta ọ̀sẹ̀ tó fẹ́ parí Sunday rẹ̀ ni wọ́n ti send the voice note yẹn sí mi. Ìtí ò jẹ́ kí n treat ẹ ni pé Ẹgbẹ́dá tẹ́lẹ̀ yẹn ń dárúkọ Ìrágbìjí ni Ẹgbẹ́dá, ó ń da oríko kan lábẹ́ Ìrágbìjí ní Ẹgbẹ́dá. Ìtí mo wá fẹ́ fàyọ rèé, wọ́n wá lọ mú information wá láti Oǹdó láti jẹta, even radio station gbé lẹ́kọ̀ọ́ bí ọ̀rọ̀ àná nìyẹn. Nígbà tí rédíò kan gbé, ẹnìkan ti send lẹ́tà yẹn sí mi láti copy lẹ́tà yẹn sí mi láti jẹta. Wọ́n send ẹ̀ sí mi lóru mọ́júmọ́ jẹ́ àná. Wọ́n wá send, mo wá gbọ́ tí rédíò kàròyìn tó níròyìn kan kàròyìn tó kàn ká ni pé wọ́n ní àwọn ISWAP send lẹ́tà sí Oǹdó láti wá ṣe kinní. Ṣùgbọ́n mo wá jókòó, mo wá ronú pé àwọn pípọ̀ yìí fẹ́ gègé ni. A gbọ́ pé wọ́n kó àwọn tí wọ́n lá jálẹ̀ ní Ìrágbìjí tá à ń sọ yìí, wọ́n láfẹ́ lé ní 200,000 ní Fúlàní tán jálẹ̀ ńbẹ̀. Mo ní á kí ni mo ń ṣàwọn èèyàn wá tán máa ń ṣe báyìí ná? Ẹ dẹ̀ jẹ́ kí wọ́n rí wọn jálẹ̀, mọ́tò tó já wọn lẹ́dẹ̀ lọ lọ́fẹ̀ẹ́ lófò, mọ́tò yẹn dírẹ́fà yẹn lẹ́ẹ̀ bá sọ Bó ṣe move, òun ló yẹ kẹ́ sọ lẹ́tà àwọn ọlọ́pàá lólobó, wọn wà mú mọ́lẹ̀ láwa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú rẹ̀. Òun ni ó sọ àwọn tán náà ń tẹ́. Ṣùgbọ́n Yorùbá aláìkí ká máa wòran kí nǹkan kọ́kọ́ bàjẹ́ ná ká tó react. Àìbéèrè question. Mo sọ lánàá, ká bá rí nǹkan àìbéèrè tí Ìgbò nínú tó fi yàtọ̀ sáwa. Kódà kẹ́ máa bá Ìgbò ṣe nǹkan papọ̀, kó jẹ́ pé òun lè ń ṣe nǹkan fún, yóò sì máa béèrè question lọ́wọ́ pé kí ni tó ń ṣe yìí, ṣé mi ni mo ní, ṣé kí ni tó fi fẹ́ léyìí sí, kí ni ìdí tó fi fẹ́ léyìí sí. Bọ́ Yorùbá ó bí lípò ti gbéṣẹ́ fún ọ, ti gbéṣẹ́ fún ọ nìyẹn, kò sí ìbéèrè mọ́ lẹ́yìn kó máa wọ̀ ọ́ràn. Ìgbò rí bẹ́ẹ̀ o, tó fi yàtọ̀ sí wa nìyẹn. Ìdí nìyí tí mo ṣe wá ń ta àwọn èèyàn lólobó lórí ọ̀rọ̀ yìí wípé tí a bá múra láti wo kí ló fẹ́ ṣẹlẹ̀, ẹja máa múra sọ́nà méjèèjì tá dárúkọ yẹn, because ibi tí wàhálà yẹn, mo mọ̀ pé mo sọ tẹ́ bá rántí fídíò mi, mo ní kó tó tó oṣù 3, nǹkan ńlá ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá látọ̀dọ̀ àwọn arábí, because information tí Ọ̀jájúní fún wa níjọ́ tó ti kúrò ní captivity àwọn agbésùnmọ̀mí yìí, kò sílẹ̀ tí ò tí ì play nú ẹ̀. Gbogbo nǹkan tí Ọ̀jájúní sọ pátá, kò sílẹ̀ tí ò play. Bó ṣe ń fún wa ní time, gbèdéke gbèdéke, bẹ́ẹ̀ ni gbèdéke yẹn kí mo sọ, mo ní lẹ́yìn Kwara ẹ̀ máa wo nǹkan tó wà ṣẹlẹ̀, Ọ̀ṣun ló kàn. Now à ń lọ wò wọ́n lápá Oǹdó, but Ọ̀ṣun náà fẹ́ hit. Ọ̀ṣun ní kẹ́tì lọ prepare. Òṣogbo, Mọ́làgbèjì, Ọba Àgùn, Ìrè, àwọn ìlú tí mo ń dárúkọ yìí, ẹ jẹ́ kó wọ́n dá fídíò yìí ó dé gbogbo àwọn àdúgbò yẹn, káwọn ọdẹ ẹbẹ̀ ó múra, ká mọ̀ pé àwọn ló kàn. Kò kàn wọ́n rí, yóò kàn wọ́n lélẹ̀. Ṣùgbọ́n ẹ ní opportunity kan bẹ̀ yẹn, ilẹ̀ gbó lọ́dọ̀ yín, gbogbo èmi ní àwọn Ìjẹ̀ṣà, Ìbòkun, ilẹ̀ gbó lọ́dọ̀ yín. Inú mi rẹ̀ wá dùn. Ìbòkun súnmọ́ Ìmẹ̀sí ilé, ó súnmọ́ Mẹ̀sí ilé. Àwọn abẹ̀yẹn ti rí fìrífìrí ogun rí, wọ́n ó mọ bí gbógun sí máa rí. Òṣogbo náà rí fìrífìrí ogun rí, gbogbo èmi ní Ìrágbìjí náà rí rí. Ṣùgbọ́n eléyìí tí ń bọ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo wọn lọ prepare, ká má sojo. Ẹ dúró pẹ̀lẹ́ bàbá yín lẹ fẹ́ gbà. Ẹ má retí pé ìjọba ń bọ̀, ẹ má lọ sí abẹ́lẹ́fẹ̀jọ́ sùn police station, ẹ má lọ bẹ̀ o. Ẹ̀yin fúnra yín ni kẹ́ prepare ara yín, torí police station ń gbọ́ báyìí, wọn ò sọ̀rọ̀. Ẹ̀yin ni kẹ́yìn ó prepare ara yín, ẹ prepare ara yín. Gbogbo bí wọ́n ti ń ta àwọn màálù gangan kan ẹni ẹ máa fojú sọ ìyẹn ní kẹ́ ẹ lọ bá wọn jà gbà, ẹ máa sọ wọ́n lápá lẹ́sẹ̀, torí tí náà bá wọ́n ní tí náà bá láwo kì í gòkè odò ńlọrọ tí ń ṣẹlẹ̀ yìí. Gbogbo àwọn tẹ́lẹ̀ tí wọ́n gbóyún wọn yẹn náà lẹ́ni tí wọ́n ń tẹ̀lé wa, lẹ́ni tí ń fi wọ́n mọ̀nà pé gbígbó ìṣeré rè. Wọ́n fẹ́ divert attention àwọn èèyàn ni ibi tí wọ́n fẹ́ hit nínú Oǹdó àtọ̀ṣun àmọ́. Ṣùgbọ́n ẹ wà talat, mo fẹ́ kẹ́ prepare ntẹ́bi fẹ́ kó ṣẹlẹ̀ nu, torí pé tí kinní yóò bá tí yóò bá erupt yóò le. Mo sọ fún yín, mo sọ fún yín dáadáa. Lẹ́yìn Òṣogbo àtòǹdó yìí, ibi tó kù ẹ lọ kọ́lẹ̀ lé ní Èkó ni. Tètè kó náà ti wà imminent, ó ti súnmọ́ lé, ó ti súnmọ́ lé, tètè kó ti súnmọ́ lé gan. Pẹ̀lú àwọn information tá à ń gbọ́, a fẹ́ gádà ìjọ ká tó push ẹ̀ síta gbangba ní ká yé tó rí. Tètè kó ti súnmọ́ lé, ṣùgbọ́n títọ́ Òṣogbo àti tòǹdó yìí àti Sunday tó kọjá lọ ni mo ti ń rí fìrífìrí rẹ̀. Sunday tá a lò lọ yìí láti rí fìrífìrí ẹ̀. Mo wá fẹ́ kí gbogbo èèyàn, gbogbo àwọn ọdẹ wa lágbègbè tí mo dárúkọ yẹn, ẹ lọ prepare ara yín. Ẹ gbà pé ilẹ̀ bàbá yín lẹ fẹ́ secure. Ọba Àgùn, Ìrágbìjí, Ìkìrun, Òṣogbo, Ìbòkun, Ìmẹ̀sílé, Ìrè, gbogbo yín ẹ má sùn àsùnpìyè, àdà, gbogbo yín ìlú tí mo dárúkọ yìí tó fi mọ́ ọ̀tán, ẹ má sùn àsùnpìyè o. Ẹ prepare ara yín, ẹ gbà pásìkò ti tó. Mo sọ fún yín pé ilẹ̀ Yorùbá inú ogun la wà, gbogbo tí máa rí nù. Ẹ prepare ara yín, kẹ̀dẹ̀ jẹ́wọ́ ara yín. Gẹ́gẹ́ bí ìtàn kékeré kan tá a gbọ́, màá mú tàn yẹn wá níjọ́ mi, kì í ṣe ní ìtàn kékeré kan bẹ tó ṣẹlẹ̀ ládùúgbò yẹn, Ìkìrun pàápàá jùlọ. Ẹ dìde o, ẹ dìde sọ̀rọ̀ yìí. Mo pè yín ni. Ọlọ́run ọba tó ní kápọ̀ ọlá, alágbára lórí ohun gbogbo, kò ní jẹ́ ká gbèrè ìtìjú, a ní jẹ̀bi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lágbára lọ́wọ́ Elédùmarè. Èmi ò mọ̀ tíjọba bá ràn wá lọ́wọ́, torí tẹ́ bá ń dóde ìjọba, aburú ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá o.
Ẹ mọ̀jẹ̀ ń parọ́ tẹ̀yìn jẹ. Ẹ̀yin ní kẹ́ prepare ara yín. Tá bá halẹ̀ mọ́ yín, ẹ̀yin náà halẹ̀ mọ́ wọn. Wọ́n lè gbé nǹkan tó dáa lọ́wọ́ jù yín lọ, ṣùgbọ́n tẹ̀yin náà bá mọ̀ tẹ́ lè lò, ẹ̀yin náà ẹ lò lákòókò tá a wà yìí. Ẹ lò, ẹ lò ń tẹ́ ẹ mọ̀, ẹ lò ń tẹ́ ẹ bá mọ̀, bí ó sì gbà fún yín, bí ó ti rí nù lágbára lọ́wọ́ Elédùmarè. Èmi ti yín tòótọ́, bàbá àṣà.